Wọ́n fẹ́ yọ bọ̀tà. Mo rí ẹ, Kémi, mo rí ẹ. Ṣé báyìí ẹ ti rún tó tó yìí báyìí? Ìwọ ló ń dúnnú lé.
Ah, rárá o, èmi kọ́ ni mò ń dúró.
Ó dùn, ó kàn wọ́n ni, ó dùn. Kémi, Kémi, ìwọ ọmọ pínísì yìí. Torí Ọlọ́run, dúnú, báwo ló ṣe débi náà? Báwo kí ló wá wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi gan?
Ẹ mọ́mì mi náà sọ pé kí n wá gbé nǹkan fún wọn.
Ó kì í wá gbé nǹkan fún wọn.
Kẹ̀dẹ̀ wá máa wo, mo ṣẹ̀ṣẹ̀ dé nísìnyí náà ni.
Òótọ́ ni, ó tiẹ̀ lè parọ́ náà, ó ṣe dé ni. Ayé ẹ̀ ti rún. Èmi ìmọ̀ pé mo ṣe rí rèé. Tí bá mọ̀ èmi á ti gbà, màá ti kò yẹ. Má wọ̀rì tí bá ń bọ̀ lọ́dọ̀ yín sìn, máa ya ọ̀dọ̀ yín, máa gba nọ́mbà ẹ̀. Kí ló dé? Ṣé mo ní mo fẹ́ wá fẹjọ́ ẹ̀sùn mọ́ mi ẹ̀ ni?